Sọ wípé ní gbogbo ọ̀nà ẹ ṣé Olúwa wa, ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá. Ẹ̀yin mélòó lolúwa ṣe lóore gan? One, two, three, four, five, six, seven. Mo lẹ́yìn mélòó lọ́lọ́run ìjọ mímọ́ ṣe lóore? Ọlọ́run Rainbow. Hey, ẹ̀yin tẹ́ ẹ bá mọnú rò, wọ́n ní ẹni tó mọnú rò àmọ́ kí ni? Àmọ́ bọ́ ṣe ń dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ mọnú rò, tẹ́ ẹ mọ pẹ́ dún dáadáa, ẹ takú síwájú ẹnìkan. Ẹ takú síwájú ẹnìkan. Ẹ má jẹ, ẹ má bọ̀ síwájú ẹni tó lákọjù yìí lọ. Ẹ má bọ̀ sọ́dọ̀ ẹni tó lè swag jù yìí lọ. Ẹ máa wo ẹnu ẹni yẹn kó o máa wo ẹnu tọ̀hún. Ẹ fi kàrámọ̀ sí. Wàá gbé láti ilẹ̀ pariwo sọ pé ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, Olúwa wa, ẹ̀yin lẹ tó, ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó Bàbá. Ọlọ́run bàbá Adédèjì ìtòrè ilé ogbó. Ìlàjì Olódùmarè gbọ́ba. Bàbá Adédèjì ṣàmà.
Sábà gbọ́rùn ṣògo.
Àwọn tó ti kọjá lọ, àwọn tó ti kọjá lọ, wọ́n kò wá bí àti yọ̀ lónìí o. Àwọn tó ti kọjá lọ. Ẹ̀yin tọ́lọ́hún ìjọ yìí ṣe é lóore. Ọwọ́ méjèèjì ní kẹ́ ẹ gbé sókè. Ọwọ́ tẹ́ ẹ wá gbé sókè yẹn, ẹ make sure wípé ẹ kàn mú orin kan lọ́kàn yín. Orin tẹ́ ẹ mọ̀ pé ẹnìkan kan ò ní bá yín kọ. Ẹ kàn mú orin yẹn kẹ́ ẹ máa kọ́, ẹ ju ọwọ́ méjèèjì sókè. Ẹ má dúró sójú kan, kàn mú orin ọpẹ́ kan máa kọ́, ìwọ kan máa kọ́, máa kọ́ sókè. Make sure wípé òun ẹ bo ti àwọn tẹ́ ẹ jọ dúró papọ̀ mọ́lẹ̀. Mo yìn ọ́ lẹ́gọ̀ọ́ torí ibi ó sì mi dé. Pé mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Ẹ máa ju ọwọ́ yín méjèèjì sókè. Tìyọ́ olùtùnú ọ̀run fún oore àtàgbà rẹ̀. Àkọ́, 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 hallelujah. Ọlọ́wọ́ Adédèjì bàbá Olúfẹ́mi l'Amẹ́ríkà máa gbọ́. Bàbá Ayọ̀bá mi máa gbọ́rọ̀ lẹ́nu mi. Bàbá àgbàgbọ́ Yẹmi ṣá máa gbọ́rùn ṣògo. Bàbá Olúwa tó sì máa gbọ́rùn